Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ṣebí etí tó bá gbọ́ àlọ́ yẹ kó gbábọ̀. Wọ́n jí ọkùnrin kan tó jẹ́ oníṣòwò gbé ní Mẹ̀kọ Àfọ̀n. Gbádùnọlá lọ̀pọ̀ èèyàn mọ ọkùnrin yìí sí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n gbé ọkùnrin náà láti inú ilé ẹ̀, ẹnu ọ̀nà inú ilé ẹ̀ náà ni wọ́n ti jí i gbé ní Mẹ̀kọ. Bó ṣe ń pariwo "Ẹ gbà mí, ẹ gbà mí", ẹnìkan yọjú láti wo kí ló ń ṣẹlẹ̀. Ẹni yẹn jẹ́ àna ẹ̀, Mr Bello. Bẹ́ẹ̀ni yẹn ṣe pariwo "Kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀?" báyìí, wọ́n sì na ìbọn sónítọ̀hún, wọ́n yìnbọn fún un lẹ́sẹ̀ níbi itan. Ìyẹn ti wà nílé ìwòsàn ń gbàtọ́jú lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn fún Mr Bello tán, wọ́n wọ́ Gbádùnọlá, wọ́n wọ́ wọgbó lọ, wọ́n jí gbé pẹ̀lú mọ́tò ẹ̀. Kinní kan ló wá ṣẹlẹ̀. Lọ́jọ́ Tuesday ni wọ́n jí gbé. Nígbà tó di ọjọ́ Thursday, gamboro ládédé rí Mr Gbádùnọlá padà. Báwo ló ṣe gbòmìnira? Ó gbòmìnira padà lọ́wọ́ àwọn ajínigbé. Wọ́n ní í ṣe làwọn ajínigbé yìí sùn lọ fọnfọn. Ó ń jẹ́ pé àwọn ọmọ Yorùbá ti ń gbọ́n àti Èdùmàrè ló kó o yọ o, Èdùmàrè ló kó o yọ. Ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ yẹn. Ẹnìkan náà, òun tiẹ̀, òun díbọ́n bíi pé wọ́n jí òun gbé nítorí pé ó fẹ́ jẹ̀gbádùn ayé. Ẹnìyẹn díbọ́n bíi pé wọ́n jí òun gbé ní tiẹ̀. Ó gbé ọkọ̀ sílẹ̀, ó ṣílẹ̀kùn ọkọ̀ sílẹ̀, ó gbéra pa látògùn, ó gbèkó lọ lọ́dọ̀ girlfriend ni wọ́n ti bá a lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde pé wọ́n ń wá a. Ó ti wà lákọlò ọlọ́pàá báyìí torí pé ó fẹ́ lọ́dọ̀ girlfriend, ó sá kúrò nílé. Wọ́n wá kéde pé wọ́n ń wá ọ, wá díbọ́n bí ẹni pé wọ́n jí ọ gbé. Ìwọ ló jíra ẹ gbé o. Ara àwọn ìwà kò tọ́ tó máa ń farahàn láwọn àwùjọ wa nìyẹn nígbà míì. Àwọn aburú ń ṣẹlẹ̀, àwọn táburú ń ṣẹlẹ̀ sí ṣe là ń bá wọn bẹ lọ́hùn kí wọ́n gbòmìnira bíi ti Mr Gbádùnọlá tó jẹ́ oníṣòwò businessman tí wọ́n jí gbé. Tádùá sì pàpà gbà nítorí pé ṣe làwọn Fúlàní tó jí gbé sùn lọ sínú igbó. Ó sì farahàn pé lẹ́nìí wọ́n jí gbé lóòótọ́ ni. Ìwọ jíra ẹ gbé. Ẹ wá máa gbọ́ mi, kókó ọ̀rọ̀ fún tòní, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni o. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tòní yóò kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ gan-an ni, pàápàá nípa ìwà rere, inú re, irú èyí tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní tó fi ń sáré pé kọ́mọ Yorùbá ó bọ́ kúrò lóko ẹrú. Inú re tí bàbá Bánjí Akíntóyè ní táwọn náà fi tó fi ń fi ogbó wọn, irun funfun wọn sáré pé kómìnira Yorùbá kò ṣeé ṣe. Inú re tí ọ̀pọ̀ ọmọ Yorùbá ní tí wọ́n fi ń fi owó tiwọn ṣàtìlẹ́yìn fún ọ̀pọ̀ ọmọ Yorùbá míì tó wà nínú ìgbèkùn, tó wà nínú wàhálà, tó wà nípò àìsàn. Ẹ má gbàgbé ìgbà tí wọ́n ṣekú pa ọkùnrin kan tó wá kẹ́kọ̀ọ́ ní OAU tán pa sí Hilton Hotel, ìyẹn Adégòkè. A mọ̀ pé inú bí làwọn èèyàn tó pa ní, inú re làwọn tó ń pariwo kò gbọdọ̀ kú gbé ni wọ́n ní. Nínú èyí tá a ti rí Oríyọmí Hamzat tó léwájú tó ń sọ pé láíláí ọkùnrin yìí ò gbọdọ̀ kú gbé, ọ̀rọ̀ wà nílé ẹjọ́ dọ̀la. Ẹ wá gbọ́ mi, inú re wa láwùjọ Yorùbá, àfi ká fi kún un. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ rèé, ẹ gbìyànjú láti wo fídíò tí màá fi hàn yín yìí kẹ́ ẹ sì dì í mú ṣinṣin. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ máa bá wa bọ̀.
Yorùbá Gidi TV.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí
Ogun là á ṣe.
Irọ́ là ń ṣe kọ́.
Lọ́jọ́ ogun là ń ṣe.
Là á ṣe ni.
Là ń kọjú mọ́.
Là ń kọ́ lọ́nà níjà.
Là á ṣe ni.
Là ń kọjú mọ́.
Ọ̀wù èéṣe tẹ́ wàá ń hó yànmùyànmù bí ẹyẹ ẹ̀gà báyìí? Ó dáa o, bí wọ́n ti ń wí ni pé bàbá tá a bá bá rogun ńlá kọjú sí, torí ẹni a bá bá wáde ńlá bá relé, ẹni ajá bá bá wá ńlá ajá ń bá lọ. Ìbọ̀rọ̀ inú mi lẹ fẹ́ gbọ́ báyìí tí gbogbo yín fi péjọ báyìí.
Bẹ́ẹ̀ ni, bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ẹ bó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọdé mọ̀ràn, ẹ fi kalẹ̀ sí lóde tòní. Ẹ jẹ́ kí n tó fún yín ní jìnlẹ̀ ọ̀rọ̀ tí mo pè ní Oore ló pé. Kí n mo pè o?
Oore ló pé.
Ẹ tún tẹ́tí gbọ́ o. Ọkùnrin kan bẹ nígbà kan, Apánisílè ló kọ rẹ̀. Ó bí ọmọ kan, Agbájé là ń pè. Èèyàn dáadáa lápánisílè, ó nínú re, ó níwà re. Bó kó oúnjẹ tí ó jẹ sínú ara rẹ̀ báyìí, ó lè fi ṣe inú re fọ́mọlàkejì tí ò rí jẹ. Agbájé nìkan ṣoṣo sì lápánisílè bí, torí lọ́jọ́ kúnlẹ̀ Agbájé níyà rẹ̀ ti ṣàìsí. Ìdí èyí sì lápánisílè ṣe ṣèlérí wípé òun ò ní jẹ́ kí Agbájé mọ rírì àìníyàá lára. Ó sa gbogbo pátó ní láti fún Agbájé lẹ́kọ̀ọ́ lé, ó fún lẹ́kọ̀ọ́ òwe, kódà ó tún fún lẹ́kọ̀ọ́ ìbágbépọ̀ àwùjọ. Lọ́jọ́ kan, Apánisílè ń lọ sẹ́nu iṣẹ́, iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ló sì ń ṣe. Ó bá ṣalábàápàdé ọkùnrin kan táwọn èèyàn pélé lórí, wọ́n gbé dìgbàdìgbà láti du ẹ̀mí rẹ̀. Apánisílè súnmọ́ wọn. Ṣé mo kúkú sọ lẹ́ẹ̀kan wípé onínúure èèyàn ni? Ó béèrè ohun tó ṣẹlẹ̀ sí, wọ́n wí fún un pé ọkọ̀ ló gbá arákùnrin náà. Kódà ọkọ̀ òun ò dẹsẹ̀ dúró tó fi sá lọ. Àánú ṣe Apánisílè, ló bá wí pé kí wọ́n gbé ọkùnrin yìí lọ sílé ìwòsàn. Ṣé ní gbogbo àwọn adóòlà yìí tó yí ká tú pẹ́ẹ́ tí wọ́n fẹ́ yìnrìn lọ lọ́kọ̀ọ̀kan wípé Elédùà ò ní jáwọn ó ṣoore ṣe. Apánisílè nìkan ló gbé ọkùnrin yìí lọ fún ìtọ́jú nílé ìwòsàn. Ó sanwó ìtọ́jú rẹ̀ títí ara rẹ̀ fi dá. Ó wá béèrè ohun tó ṣẹlẹ̀ sí kí ọkọ̀ tó kọlù ú. Ọmọkùnrin náà sọ pé àìrówó ilé ẹ̀kọ́ òun san ló dá rònú sóun lára tóun ò fi mọ̀gbà tóun ń bọ́ sẹ́nu ọkọ̀. Ọkọ̀ Apánisílè gbọgbẹ́. Ó bá ṣèlérí láti ran ọmọkùnrin náà lọ́wọ́ nípa sísan owó ilé ẹ̀kọ́ rẹ̀. Kò pẹ́ kó jìnnà, ọmọ náà jáde ẹ̀kọ́, ó gbàlú Èkó lọ, ó ti bẹ̀dẹ̀rọ ilẹ̀ òkèèrè. Apánisílè ò gbúrò ọmọkùnrin náà mọ́, bó tiẹ̀ jẹ́ pé kò retí ẹ̀san lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀, torí pé aṣọ̀rẹ́mọ́sìrègún bí Elédùmarè ni. Láìpẹ́, Apánisílè jáde láyé. Ṣùgbọ́n Agbájé náà ti dẹni tí ń wáṣẹ́ kiri. Lọ́jọ́ kan, ó wáṣẹ́ lọ sí ilé iṣẹ́ kan. Nígbà tó dọ̀hún, ó bá èrò pìtìmù tí wọ́n dìjọ jẹ́ ojúgbà àwọn wáṣẹ́. Agbájé kọ́kọ́ fẹ́ sọ́mìmì, ṣùgbọ́n ó padà sọkàn akin. Ó wí pé kò kúkú ju kò sáàyè lọ, lòun ó bá tó ń tẹ̀síwájú. Nígbà táwọn olùfọ̀rọ̀wánilẹ́nuwò dé, wọ́n kó gbogbo wọn jọ, wọ́n gba ẹ̀dà ìwé ẹ̀rí kálukú wọn fún àyẹ̀wò. Lẹ́sẹ̀ kan náà, lẹ́nìkan nínú wọn bá pe Agbájé Apánisílè. Agbájé dìde fúyà, ó fi tìbẹ̀rù bójó lọ sọ́dọ̀ onítọ̀hún. Lẹ́ni náà bá wí fún un pé kó lọ jókòó sí àbì kan láàyè ọ̀tọ̀. Wọ́n ń bi àwọn tó kù léèrè ọ̀rọ̀ lóríṣiríṣi, wọn ò bi Agbájé ní àràfí ọ̀rọ̀ kan. Wọ́n sa àwọn kan yàn láti fún níṣẹ́, wọn ò pe Agbájé níbi tó jókòó sí. Inú rẹ̀ ti rogba, ó rò títí kò ríro. Nígbà òyá, ẹni tó pé kó lọ jókòó síbì kan tún pè é, ló bá mú lọ sí yàrá kan kọ̀lọ̀fín. Wọ́n dìjọ sọ̀rọ̀ díẹ̀, ló bá wí fún un pé kó padà wá lọ́jọ́ kejì. Ìgbà tó dọjọ́ kejì, Agbájé déwájú onítọ̀hún. Ó ti parí gbogbo ètò fún ìgbanisíṣẹ́ rẹ̀. Ó fún un ní kọ́kọ́rọ́ ọkọ̀, ó fún un ní dírẹ́bà, kódà ó tún fún un ilé tí ó máa gbé. Ibi tó tún wá ṣe dé, Agbájé ló tún fi ṣe igbákejì ara rẹ̀ lẹ́nu iṣẹ́ ọ̀hún. Ṣé ní gbogbo wọ̀nyí ń dàbí àlá lójú Agbájé. Lẹ́yìn àsìkò díẹ̀, ó bá pe ọ̀gá rẹ̀. Ó ní lóòótọ́ láàrin ọ̀pọ̀ òbí la ti ń yọ ìfin o, àmọ́ báwo ni tòun ṣe jẹ́? Torí pé àwọn tí ìwé ẹ̀rí wọn san mọ́nájú tó ń lọ gan wà láàrin àwọn táwọn jọ wá wáṣẹ́ tí wọn ò sì fún wọn níṣẹ́. Ọ̀gá rẹ̀ bá sọ fún un pé gbogbo ohun tó ń dà lónìí, ọlá Elédùà àti ọlá bàbá rẹ̀ Apánisílè tó jẹ́ onísábàbí ire òun ni. Agbájé wólẹ̀, ó sunkún ayọ̀. Ó wá rántí pé gbogbo ìgbà tí bàbá òun ń bẹ lókè èèpẹ̀ tó ń bẹ láyé ni máa ń sọ fún òun wípé oore ló pé. Torí náà ni mo ṣe pé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní ní
Oore ló pé.
Orúkọ tèmi ni Iyọlá. Kí ni ìtumọ̀ sọ̀mìmì?
Tí wọ́n bá sọ pé èèyàn kan sọ̀mìmì, ó ní pé nígbà tó rí àwọn ojúgbà rẹ̀ yòókù, ẹ̀rù bà á. Ẹni tí bá ń sojo ni wọ́n ń pè wípé ó ń sọ̀mìmì. Tọ́ ǹjẹ́ lórúkọ olóòtú àgbà fún ètò Ìdúpẹ́ Akínyẹmí, Títílọpẹ́ Àjíbóyè lólóòtú, lórúkọ gbogbo àwọn ọmọdé mọ̀ràn tájọ wà lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní àti ọlọ́wọ́ bọ́tìnì wa, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Kúnlé Sàlámì tó jẹ́ bàbá ọ̀mọ̀ràn agboolé ìjìnlẹ̀ ọ̀rọ̀. Adéyẹmí Adélékè ló kọ tèmi. Títí dìgbà míì tá a tún máa pàdé, ire o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé.
Yorùbá Gidi TV.
Bí purọ́purọ́ bá ń purọ́ tí wọ́n ń kú sójú eérú.
Bí ṣìkàṣìkà bá ń kú tí wọ́n ń nasẹ̀ sáàrò, ọjọ́ onínúure bá kú, pósí idẹ ni wọ́n fi í sin wọ́n. Ẹ jẹ́ á máa ṣe rere o, torí pé bá a bá ṣe rere lónìí, dandan ni á kẹsàn ẹ̀. Ire níre wọ́tọ̀. Bá a bá hùwà re, dandan ni ká kẹsàn ìwà re o. Ẹ̀ ń bá sì hùbí náà yóò kẹsàn ẹ̀ dandan ni, nítorí pé àjọ là ń dá. Kò ní jù bá ń lọ fún tààkó yìí ná títí ìgbà míì. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣètò yìí. Adéyẹmí Adélékè àjọṣe ni, Daniel Oṣengan. Ó dìgbà kan.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti dẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀. Àfi tọ́lọ́run ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní í ṣe. Tóyàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan kò lè láǹdí ẹ̀. Torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé tọ́lọ́run bá lọ́wọ́ sí kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀.
Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.